Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ẹ wo àsìkò tí Òbí ti kọrin yẹn, ṣé Òbí àbí Sunny Adé ló kọrin yẹn? Kò ságbẹ̀ mọ́ lóko, kò ságbẹ̀ mọ́ lóko, àrà òkò ti darí wálé. Kì í wá ṣe pé ó ń darí wálé nítọ̀nàfọ́ tàbí nínú ètí ṣe inú dídùn bí ìṣe kí ni ìbẹ̀rù Fúlàní, ìbẹ̀rù AK 47. Ó ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n fún Yorùbá nowadays. Adẹ̀ ń wò lọ bẹ́ẹ̀, wọ́n wọ̀ wá lẹ́nu mọ́ tán. Ẹ wo alàgbà Sunday, Chief Dr. Sunday Igboho, àkàndá ènìyàn, ẹni tọ́lọ́run fi ṣẹ́ rán. Ó wá yà mí lẹ́nu wípé gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, wọn ò rí nǹkan ṣe sí títí tó fi dúnkòkò mọ́ alàgbà yẹn tó ń lè páríkó bẹ́ẹ̀ kẹ̀. Mo fẹ́ kẹ́ mọ̀, àgbò tó tàlé mẹ́yìn ni agbára ló lọ mú wá.
agbára
Celestial Half Hour.
Kí ni ọ̀rọ̀ ìyànjú yín fún àwọn ọmọ Nàìjíríà?
Kò sọ̀rọ̀ ìyànjú kankan tí mo fẹ́ sọ ju tí mo ti sọ lọ́wọ́ yìí náà. Mo ti gbà yín yànjú. Mo sọ pé ẹ lọ ṣera yín lóṣù ọwọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, aṣọ ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá ni wá.
Ọmọ Yorùbá.
Àṣà àti ìṣe wa tí ẹ̀ ń gbé wá sójú social media, ẹ lọ stop yẹn náà. Ẹ lọ stop ẹ̀ ní kíákíá. Gbogbo àṣà àti ìṣe wa kì í ṣe ìgbọ́mọlà o, kì í ṣe ìgbọ́mọlà. Àwọn ohun tá à ń ṣe tá a fi ń gba ọmọlà yẹn nìkan kọ́ mọ̀ sọ o. Bóyá etí ń dùn yàn, ohun tó máa rọ sí tó máa tí etí máa rọ̀ ẹ́, ojú ròyàn, ohun tó máa lò tí àrùn ojú máa lọ, ọkàn, gbogbo ẹ̀, ìyẹn kọ́ mọ̀ ń sọ o. Ẹ lè sọ pé ṣùgbọ́n àwọn ohun tó ṣe nípa etí ni Àṣírí ilẹ̀ Yorùbá tí ẹ̀ ń tú lórí ojú social media, Ọlọ́run máa mú yín tẹ́ ò bá tètè ṣé kí ni yàgò fún.
bí àwọn àṣírí.
Ọlọ́run máa mú yín o, torí pé kí ni Ọlọ́run ti ṣíwèé kan yín o. Àwọn alálẹ̀ Yorùbá ti ṣíwèé kan yín o. Nínú ìtura yìí náà, ẹ stop ẹ henceforth, ẹ stop ẹ pátápátá. Ẹ fi ewé ṣe ìwòsàn is normal, ẹ fi egbò ṣe ìwòsàn is normal, ṣùgbọ́n ohun tẹ́ máa ṣe tẹ́ máa fi guide wa tí ìbọn ò ní bà wá, tí ìbọn tó bá bá yẹn pa àbá tó máa jábọ́lẹ̀ tẹ́ ń kó wá sójú social media, Ọlọ́run ò ní pẹ́ mú yín o. Ẹ lọ ṣọ́ra yín pátápátá, ẹ padà sílé o. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ẹ padà sílé, kẹ́ ẹ lọ ṣe kíni, kẹ́ ẹ lọ ṣe ètò bẹ́ẹ̀ ṣe máa gbà yín kalẹ̀ lọ́wọ́ àwọn àtọ̀húnrìn wáyé, àwọn bòròró tó ti fẹ́ pa wá tán yìí. Ojoojúmọ́ lọmọ Nàìjíríà ń lọ o, ojoojúmọ́ ló ń pa wọ́n nílẹ̀ Nàìjíríà o. Ó dẹ̀ ti wọlé Yorùbá, wọ́n ti ń pa wá náà o. Wọ́n ń reduce nọ́mbà sí wa ní o. Ní ti ṣe àjò náà, Olúwa ò ní fi ẹ̀mí yín, ẹ̀mí wa kò ní fi léyìí tí ṣe àwọn bòròró ayé lọ́wọ́ o. Àdúrà mi nìyẹn o.
Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ẹ kúlé bàbá, ṣé dáadáa la bá yín?
Àdúpẹ́ o, ẹ̀yin èèyàn mi.
Ẹ ṣeun. Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin olólùfẹ́ ìkànnì Celestial Half Hour TV, níbi tí ẹ ti láǹfààní láti máa gbọ́ wa lórílẹ̀‐èdè àgbáláyé. A ní bàbá wa sí bí awádé bá wọn lálejò, bí ìṣe wa, bí àṣà wa, bí ìṣe wa. Bàbá, ẹ bá wa kí àwọn ará ilé, kẹ̀sì bá wa dárúkọ yín fún wọn.
Celestial Half Hour.
Ẹ̀yin èèyàn mi gbogbo, ẹ kúlẹ̀ o, ẹ kú ètò ìlú, ẹ kú ìgbìyànjú. Mo gbàdúrà, ojú òní tì wá, àní rí ìdààmú.
Àmín.
Orílẹ̀-èdè Yorùbá tí à ń sáré nípa ẹ̀, Olúwa yóò mú wa débẹ̀.
Àmín.
A ó láyọ̀ nínú Ọlọ́run.
Àmín. Ẹ ṣé bàbá.
Ẹ kúlé bàbá lẹ́ẹ̀kan sí i.
Ẹ ṣeun.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ kú gbogbo ìgbà wa.
Ẹ ṣeun.
A tún ti dé láti iléeṣẹ́ Yorùbá TV 247 àti Celestial Half Hour TV nígbà táwọn máa dúró àwọn ìyáàfin wa. Ah, bàbá, ní yàjóyàjó tún ti tẹ̀ wá létí ilẹ̀ Yorùbá, Fúlàní rampage. Bàbá, ṣé bá ti máa wò ń ràn rèé? Àwọn ọba Yorùbá máa sá lọ tán. Kí lẹ̀ ní ká ṣe, bàbá?
Ẹ ṣé olóòtú. Tí a bá ní ká panumọ́ tiwa tara wa bá wa, a bá wa panumọ́. Gẹ́gẹ́ bí èmi àti ẹ̀yin ṣe mọ̀, Wípé kò sí ṣe, kò sí àìṣe, a gbọ́dọ̀ dìde bó ṣe tó àti bó ṣe yẹ. Mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, ó ti bu omi tútù sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá lẹ́nu, tí ò jẹ́ kí wọ́n lè dìde bó ṣe tó àti bó ṣe yẹ. Ṣùgbọ́n tí ì sìn àní ṣaláìsọ ń pa ẹ̀, torí tàbá làjúlẹ̀ títà lùbọ́ bá kó bọ̀, ẹ̀ǹ tí ò bá wa jẹ nínú ẹ̀, á bá wa sọ sí. Ohun tí mo rò pé ó yẹ ká ṣe, I'm not inciting war, ṣùgbọ́n ń ṣe ní gbogbo àwọn ọba Yorùbá pátápátá, wọ́n ti gbàbọ̀dè látòrí Aláàfin, the present one, àti Ọọ̀ni of Ifẹ̀, Ògúnwùsì fúnra ẹ̀. Mo bọlá àti ọ̀wọ̀ fún orí adé, ṣùgbọ́n wọ́n ti gbàbọ̀dè fún wa. Wọ́n lára ọba fín lọ́ba ọba ń pa mi ìrọ́ba fín, ṣùgbọ́n ń ṣe ni ká má ṣe kí ni ká má sùn, ká daṣọ bojú, nítorí wípé ohun tó wà nílẹ̀ yìí sìn kì í ṣe ohun tá a gbúdọ̀ fọwọ́ yọ̀bọ̀kẹ́ mú, a gbúdọ̀ fọwọ́ yẹpẹrẹ mú. Mò ń kọjá lọ sí èyí tí ṣe kí ni Adó Èkìtì, mo lọ gba Ìbàdàn, mo gba ọ̀nà Ifẹ̀ ní èyí tí ṣe bó ṣe ń sún èyí tí ṣe aago 7, aago 7 sí 8 ni mo rí àwọn mọ́tò tó ń park. Kí lẹ́ ń park fún? Kí ló ṣẹlẹ̀? Wọ́n láwọn ò gbúdọ̀ lọ mọ́ wọ́n, nítorí pé àwọn ọmọ Fúlàní ṣe kí ni, wọ́n ń wa kùsà ní ètí ṣe apá ọ̀tún, apá òsì ká tó dé Ifẹ̀ ni wọ́n ṣe kí ni, ló kó AK-47 dání along the line. Anybody tó bá ti rìn above that time, wọ́n máa adopt ẹ̀, wọ́n á wọlé, wọ́n lè pa at any time. A ní option lọ́jọ́ yẹn ju wípé ká ṣe kí ni, ká park, ká wá ètí ṣe the closest guest house láti rest sí. Ta ló fẹ́ kú? Mo tẹ̀ kọ́kọ́ sọ pé kàn jẹ́ ká máa lọ. Àwọn dírẹ́bà mi sọ wípé, "Bàbá, bóyá mo rí wọn bẹ̀ yẹn sìn ká tó ṣáájú pé mo ti jẹnu wúyẹ́wúyẹ́, mo ti fò arákùnrin nìkan sínú mọ́tò." Ah, mo ní ológun ni mí ní, ṣé babaláwo ni mí ní, òwúyẹ́ ni mí ní mi ò ti ṣe ìrìnàjò náà. Mo ní bàbá kan òwúyẹ́ ńgbà yẹn, ńgbà tá a wà ní kékeré. Bàbá òwúyẹ́, òun àti àwọn bàbá mi ló ń lọ sóko ọdẹ tó máa lọ ń pa ẹran. Wọ́n ti máa lọ láti nǹkan bí 8 o'clock ìrọ̀lẹ́, á di 5:30 àárọ̀ kan tó padà dé. Mo rántí. So bí ìgbà tó sọ pé màá ti lọ ẹgbẹ́, màá ti sá kúrò ní mọ́tò, màá fọ nìkan sílẹ̀ mẹ́. Mo wá sọ pé ìwọ ò ṣe kọrin ìṣẹ̀lẹ̀ pé èmi kò ní juwọ́ sílẹ̀, Jésù Olùgbàlà mi, bàbá olùgbàlà mi, ṣé mi lolùgbàlà ẹni? Wọ́n bá ní kakúkú tá a bá ti mọ̀ pé a lè ṣe kakúkú ṣe kíni, ká rọra sùn. Ìyẹn ló jẹ́ kí n lọ tí mo gba ìyàrá kan tí mo lè sùn sí, táwọn náà sùn sí yàrá tiwọn. So ṣé bá ṣe fẹ́ máa ṣe lọ rèé? Adìlá lórí alọ́ba aníjòyè. Èmi máa advice gbogbo àwọn ọ̀dọ́ Yorùbá pátápátá, ẹ fi ìmọ̀ ṣọ̀kan ní ìdákọ̀ńkọ̀ yín, kẹ́ ṣe kí ni, kẹ́ tú jáde sáwọn ọba lọ́rùn o. Ẹ tú jáde kánkán sáwọn ọba lọ́rùn, otherwise á dìtàn. Àwọn ọmọ wọn ti ń jápa lọ sílùú òyìnbó, inú àwọn Fúlàní dẹ̀ ń dùn sí pé àti ń jápa, wọ́n lé wa. Ńgbà tó bá lé battalions wa lọ, àwọn kéréje kéréje tó kù sílé wá dúkùkù mọ́ wọn, wá gbalẹ̀ mọ́ wọn lọ́wọ́. Èmi àtẹ̀yìn ta sá lọ sílùú òyìnbó, àwa di kíni, á di àjòjì lórí ilẹ̀ wa. Nígbà tá a bá padà dé, tá a bá tẹ̀ wá rí léwọ̀ ni. Ní area Ẹ̀fọ́n àbí Ẹ̀fọ́n Àlàyé lọ́hùn yẹn, kò síbi tí kò sà sí lọ́hùn. Òun làwọn ọmọ Fúlàní yìí tó ń wà bí nǹkan míì. Tó bá dẹ̀ ti wà tán, wọ́n á fi ṣọ́pà, wọ́n fi kó lọ. Lónìí yìí ń sìn, kò sí kankan.
Ẹ bàbá, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ nítorí fún àǹfààní àwọn ọmọ Yorùbá kankan tó kù tí wọn ò lóye ohun tí à ń pè ní kùsà gangan, Bàbá, ìjọ, ẹ bá wa yànnàná ẹ̀, kí ni ohun tá à ń pè ní Kùsàí gangan?
Ní gbogbo area ibi tá à ń sọ yìí, we have gold. Gold wà níbẹ̀, precious stone wà níbẹ̀, molybdenum wà níbẹ̀, kaolin wà níbẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí la ní lọ́lọ́run fi sí ilẹ̀ wa tá a pè ní àlùmọ́nì ilẹ̀ wa. And these people, nígbà yìí tí ṣe ayé Fáyẹmí, nígbà yẹn lọ́hùn ní búbú ti ṣe kíni ló ti lé ọ ẹ̀sìn wípé gbogbo àwọn mineral resources tó wà ní Nàìjíríà, especially ní west, south west níbí, kò ṣe kíni kí wọ́n list gbogbo wọn. Àsìkò yẹn ni wọ́n ti list gbogbo ẹ̀ pátápátá. Wọ́n ti list gbogbo ẹ̀ pátápátá. Fáyẹmí, the then governor of Ekiti State, ló ti gbélé kíni, ó ti gbélé Buhari lọ́wọ́, ó ti gbélé àwọn Fúlàní lọ́wọ́. Wọ́n ṣe ló gbé fún wọn tán tí gbogbo wọn lọ ṣe meeting dákọ́kọ́ lé lórí. They sat down, they called themselves and they sat down on it. Báwọn ṣe wá fẹ́ Trump on them. Wọ́n ṣe meeting lórí ẹ̀. Àwọn díẹ̀ tó hàn sí àwọn ló jẹ́ kí n mọ̀ láwọn àkókò yẹn. Now, nǹkan tí wọ́n ṣe, Fáyẹmí tà wá fún Fúlàní. Ẹ̀yin ọmọ Yorùbá láti wádìí Fáyẹmí dáadáa. Òun ló tà wá fún. I don't know why these people will get out of their domain and become a vagabond. They become vagabond, ọmọ àlè fún ètò ìṣẹ̀lẹ̀ Yorùbá. Tó bá tilẹ̀ dórí oyè yẹn báyìí, wọ́n dọ́ ọmọ àlè, wọ́n dọ́ ọmọ ta, wọ́n dọ́ olórí burúkú kalẹ̀. Fúlàní wá wá sórí ilẹ̀ wá ń sìn, ó kọ́ bọ̀n tiwa AK-47. Ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún mi nígbà tí mo gbọ́ wípé àwọn tó wà lóko, wọ́n á gbé ọ̀kadà, wọ́n á wá sí ìlú pé àwọn wá ra tòmátò, àwọn wá ra ata, wọ́n wá ra àlùbọ́sà, tó jẹ́ pé àti inú oko ló yẹ kó ṣe kí ni kó ti kó wọn wá sí ìlú. Àdìlá lọ́ba aláàníjòyè, ẹ ń fìyà jẹ̀lú, ẹ ń fìyà jẹ wá. Àwọn olórí ẹ̀sìn pàápàá, mi kò lè pè wọ́n lólórí burúkú ni, kò sí wọn tó ṣe tó dára. Kàkà tó mọ fi voice out tó sọ̀rọ̀, kó sọ̀rọ̀ síta kí àtúnṣe lè bá orílẹ̀-èdè, kí ẹni tó wà lórí oyè lè mọ̀ pé kankan ṣe wá. Wọ́n panu mọ́ owó, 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 owó dẹ̀ báyé yín jẹ́ tán pátápátá. It is funny. Ó ń ká èmi fúnra mi lára láti gbọ́ pé, láti rí i pé these things are happening on our land and ẹ dẹ̀ wà at peace lójú ara yín. Hey, you are sitting on what? On a gunpowder. Nígbà tó bá máa explode, ẹ tí ò bá yín jẹnu ẹ, apá yín ṣàánú ẹ. Àtàwọn ọba ilẹ̀ wa nílẹ̀ Yorùbá, àtàwọn èyí tí ṣe kí ni, àwọn olórí ẹ̀sìn, of which I am one of them.
Àtàwọn olórí ẹ̀sìn.
Àwọn olórí ẹ̀sìn, gbogbo wọn panu mọ́. I imagine lọ́jọ́ yẹn lọ́hùn-ún, olórí tiwa náà nínú Celestial, wọn ò sọ̀rọ̀. There was a time tó collect, kí lórúkọ, data gbogbo olùṣọ́ àgùntàn pátápátá ní time COVID. Ohun tá a rí ni pé with the hope pé wọ́n fẹ́ assist gbogbo àwọn shepherd tó wà ní kíní, ní grassroots tẹ́bí ń pa. Ohun tá a máa gbọ́ ni wípé 25 million ẹ́ òun ní Celestial tó gbé sórí èyí tí ṣe kí náà pé Ogun State. What for? What for? Ìlú Ìmẹ̀kọ nìyẹn, ṣe bọ́gùn State ló wà. Kò sí nǹkan tó ṣe nínú tẹ́ bá wo ọ̀nà yẹn lọ, it become a dead trap to Celestians. Nothing whatsoever. At the end of the day, gbogbo data tó ń gbà tó ń collect, fake. Ìfẹ́ owó dẹ̀ ba gbogbo, ó dẹ̀ ba ayé wa jẹ́. Ìfẹ́ owó tí ba ayé wa jẹ́. Níbo la ń lọ ní Celestial? Níbo la ń lọ nínú ẹ̀sìn ìgbàgbọ́? Gbogbo ẹ̀yin àgbà lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan, ẹ̀yin GOs, minister of God, you are no more minister of God, minister of your pocket and minister of your belly is whom you are. Tí ẹ bá lè fọ̀hún jáde, kẹ́ ẹ wo ìyà tó ń jẹ ọmọ Yorùbá lórí ilẹ̀ Yorùbá, káwọn àtọ̀húnrìn wá wá kó a máa dúnkòkò mọ́ wa.
Wọ́n fẹ́ gbà tán náà. Ẹ̀yin ẹ má dìde, wọ́n fẹ́ gbà tán. Ẹ̀yin ọ̀dọ́ tí ẹ bá mọ̀ pé ẹ ní ọ̀la lórílẹ̀‐èdè yín àti lórí ilẹ̀ bàbá yín, ẹ tètè fìmọ̀ yín ṣọ̀kan, kẹ wá wọ̀rọ̀ kan fi ṣàdá, kẹ dé sí wọn lálejò, kólúkúlùkù olúkúlùkù àwọn ọba wa kó gbàlejò. Tó bá ti yá, ẹ pè mí, I will be there. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ, olóòtú.
Ẹ ṣé bàbá lọ́pọ̀lọpọ̀ lórí àwọn ìdáhùn tó fakọyọ lórí àwọn ọ̀rọ̀ pé tó ń lọ ní rúkèrúdò ilẹ̀ Yorùbá. Ẹ̀yin èèyàn wa nílé lóko, níbi gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ wa, ọ̀rọ̀ rèé o, ẹ gbé yẹ̀ wò. Àwọn bàbá wa yọ̀nàná. Yorùbá bọ̀, wọ́n ní àìrìnpọ̀ ejò òun ló ń jọmọ ejò níyà o, torí bọ́ká bá ń lọ níwájú, bí sèbé ń tẹ̀lé lẹ́yìn, tójò lábàbá ejò ń tẹ̀lé wọn, kò sẹ́ni tó tó dáàbò ọmọ ejò. Bàbá ń jẹ́ ká lóye pé àfi tí Yorùbá bá parapọ̀, tá a finú konú, tá a fọkànkọkàn, ká mú èrò wa sí ojú kan, bẹ́ẹ̀ la tó lè kó Yorùbá Nation dé ilẹ̀ ìlérí o. Ẹ bàbá, ẹ ṣe lọ́pọ̀lọpọ̀ fáwọn ọ̀rọ̀ tó fakọyọ yìí. Ah bàbá, kí wàá ní àmọ̀ràn yín báyìí? Kí lẹ rò pé ó jọ́nà àbáyọ gan-an láti dẹ́kun àwọn darandaran darandaran, ká máa ṣẹ́ni nípò, ká sọ pé dandan àwọn gbalẹ̀ ìlú wa yìí? Kí lẹ rò pé èèyàn
Àwọn ọgbọ́n àbáláyé tí Ọlọ́run fi fún àwọn bàbá wa, ó wà níbẹ̀, ó wà níbẹ̀. Everybody should go to their various home and their locality, hamlet, families and fetch them out. Ẹ má sọ dìkíní, ẹ má sọ torí social media nìkan ṣoṣo, because ọ̀pọ̀lọpọ̀ ló ń pariwo, tó ń pariwo lórí social media tí o, they don't what it doesn't what it doesn't move anything, it doesn't drop water, it doesn't cook egg.
Kó má jọ̀rọ̀ ẹnu lásán.
Ọ̀rọ̀ ẹnu lásán lórí kíni? Lórí social media. Let everybody rise up and go back home. Go and consult your what? Your ancestors. Torí ẹ bá lẹ́ ń dúró, ẹ̀ ń dúró, ẹ̀ ń dúró, ẹ̀ mi ìmọ̀ tẹ́ ń dúró dé o. Bẹ́ẹ̀ bá lọ, kẹ́ ẹ lọ ṣe findings yín. Tẹ́ bá gbé orò ilé bàbá yín, tẹ́ gbé wá sórí social media, wọ́n á fi báyé yín jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ ti fi báyé jẹ́, ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ ti fi balẹ̀ Yorùbá jẹ́. Ohun tí Yorùbá jẹ́, ẹ ti tú ní tùkùtù, ẹ ti gbé hàn fún gbogbo ayé. It will be my advice, like you have bó o ṣe béèrè nísìnyí pé ọ̀nà àbáyọ, kólúkúlùkù padà sílé. Àwọn tí tá à ń sọ ń pa èyí, wọ́n ń pa Kìrìsìtẹ́nì, wọ́n ń pa Mùsùlùmí, wọ́n dẹ̀ pa kíni? Àwọn ẹlẹ́sìn àbáláyé, wọ́n ń pa wọ́n. Wọn ò fẹ́ mọ̀, they don't want to know. Tí wọ́n ní pé wọ́n ti pa ọkọ̀, ti ráyè láti wá kùsà wọn, kàn ti kó, kàn ti gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. That is their aim, because nígbà tó ń bá lé gbogbo wa kúrò lórí ilẹ̀ wa, gbogbo ohun tó yẹ àlùmọ́nì abẹ́ ibẹ̀ tí Ọlọ́run fi síbẹ̀ fún wa ká lè fi lò gbà wa, tó ti discover ẹ̀, Fáyẹmí ti gbélé wọn lọ́wọ́ already. You understand, olóòtú? Fáyẹmí ti gbélé wọn lọ́wọ́ already láti ìlú Èkìtì. Gbogbo ètí ṣe àwọn ọmọ Èkìtì ń sìn tí wọ́n ń sa ipá kí orílẹ̀-èdè yìí lè dáa, ìyẹn orílẹ̀-èdè Yorùbá, ká lè rí gbà bí irú àwọn bàbá Èkìtì, gbogbo àwọn tó wá látọ̀hún yẹn, you understand? Wọ́n ń sa ipá wọn láì kò mọ̀ pé gómìnà wọn ti ṣe kí ni, ó ti gbé wa lé ti ṣe Fúlàní lọ́wọ́. Àkútúkú Fáyẹmí lọ́nà ọ̀run.
Ẹ bàbá.
Àkútúkú Fáyẹmí lọ́nà ọ̀run, ó ti gbé wálé. Èèyàn máa ń fọgbọ́n ṣe nǹkan ni, kéèyàn dàgbà kó má dànù. Fáyẹmí ò lọ́gbọ́n lórí. Mi ti bóyá ó kàwé, bóyá kò ká, I don't know. Mi bẹ́ẹ̀ mi rẹ́ ọmọ Èkìtì tó ṣe kí ni, tó yẹ lójú ọ̀nà ìwé kíkà. Tó bá kàwé, kò ka ọgbọ́n orí ẹ̀, torí ó yẹ kó mọ̀ wípé ohun tí Buhari gbé kalẹ̀ tó fi fòun ṣe mínísítà ń gbà yẹn pé láti lè wọ inú òun láti ṣe kí ni, gbogbo gold tó wà nínú Fáyẹmí lórílẹ̀‐èdè Yorùbá, láti wà á jáde. Nígbà tó bá wà á tán, kó tó gbẹ̀bọ̀n tí kó bẹ́ẹ̀ fún yẹn dànù. Nǹkan tó ṣe nìyẹn. Ṣé òun kọ́ ló ń ṣẹlẹ̀ nísìnyí? Àwọn Fúlàní ọmọ Buhari, wọ́n á gbẹ̀bọ̀n tìyàn, wọ́n á pa, wọ́n bẹ́ẹ̀ fún dànù, wọ́n á fọ́ lórí nífọ̀kúfọ̀, wọ́n wọnú lẹ̀, wọ́n á ṣe kíni, wọ́n á wà kùsà gold tó wà níbẹ̀, precious stone tó wà níbẹ̀, anything tó wà níbẹ̀ tó jẹ́ àlùmọ́nì lẹ́bẹ̀, wọ́n wà lọ. Kí láǹfààní Fúlàní? Kí láǹfààní Fáyẹmí àti mínísítà tó jẹ? Ó wá tà wá lórí tíṣe àjò náà, ó talẹ̀ Yorùbá fáwọn ẹrú, fáwọn àtòkè wá, àtọ̀húnrìn wá lórí tíṣe àjò náà. And that's how it is. So tí ẹ bá wá ń ṣe, tẹ bá ń pa kúbẹ́kúbẹ́, Number one, mo sọ fún ìjọba tó wà lẹ́yìn, kò sóhun tẹ̀lé obtain àbí achieve or receive lọ́wọ́ ìjọba tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ohun tí ìjọba Tinubu ń ṣe lọ́wọ́lọ́wọ́, ìjọba Tinubu ń tú ọ̀la ṣe ni. Ẹ má ṣe mí gbọ́ o, mi ní kò ṣiṣẹ́ o. Ó ń ṣiṣẹ́ láti tún ọ̀la ṣe, kò tún òní ṣe. Bá a lè kú tán lẹ́nìí, ká kú tán, kó má sí wa tó fẹ́ witness ọ̀la. Ọrọ̀ ajé Nàìjíríà is in shambles. Kólúkúlùkù máa lọ́ lọ ẹ̀ kó pin àwọn mọ̀ pé yes, ọmọ ọkọ ni, ọmọ Yorùbá ni, ọmọ Yorùbá gidi ni. Tó bá pin ní àkókò yìí, kólúkúlùkù lọ fèsì tiẹ̀ lọ́dọ̀ mú ìyá ẹ gbé, kémi náà gbé tèmi, kí Ìgbò wà láyé ara ẹ̀, kí Haúsá wà láyé ara. They are killing us and we are decreasing every day in the hands of the Fulanis. Wọ́n sì là ń pẹ̀ ní lójoojúmọ́ lọ́wọ́ àwọn kìíní, ọwọ́ àwọn Fúlàní, àwọn bòròró. And they will sit in their comfort zone. They will sit, these people in government will sit in their comfort zone. They don't know what is happening here. Tẹ́ ẹ bá gba ọ̀nà Ifẹ̀ lọ, tẹ́ ẹ bá ṣèṣì lọ pẹ́ jù tó di 7 o'clock, wọ́n á adopt ẹ lójú ọ̀nà yẹn. Ìdà kó dúró ẹ lọ́rùn, kó pa ẹ́, ọ̀ kẹ́kọ̀ọ́ ṣe kí ni, kó fi ẹ́ gba ransom. Adèlọ níjọba aláwọ̀ ọba, ó ti tá àkókò tá a máa wo àwọn ọba lójú o.
Ó ti tá àkókò
Ó ti tá àkókò tá a máa wò wọ́n lójú. Èyí tí ò bá ṣe dáadáa, àwọn ọ̀dọ́ lọ yàwó àfin lẹ́nu ọjọ́ 2 yìí sìn. Àwọn ọba sá wọn náà pápá bọ́ra. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ rẹ ni o. Mo máa lọ bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn láti ètí ṣe ìlú Ìkálẹ̀, ọba hálùjàgbọ́dẹ ayé wàá fẹ́rẹ́gẹ́. Mo ń bọ̀, mi ti dé.
Ah, ẹ̀yin èèyàn wa nílé lóko níbi gbogbo, hey, ọ̀rọ̀ rèé. Ṣe ti rí bàbá báyìí tí bàbá ti fi ẹ̀ tó ti fakọyọ o?
Ah.
Inú bí bàbá, bàbá dìde.
Inú bí wọn gidigidi o.
Hey.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀.
Ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá, kí lẹni ká ṣe?
Bàbá.
Ọ̀rọ̀ yìí ti di bó lọ yà mí.
No, it's becoming madness. Kí lẹ fẹ́ kí n ṣe? Kí lẹ fẹ́ kí n ṣe? I'm tired of adé pariwo pariwo. Àwọn ọba dẹ̀ jókòó, wọn ò sọ kankan. Àwọn olórí ẹ̀sìn jókòó, wọn ò sọ kankan. Òun mo ṣe sọ fún yín yẹn. Mi ì sáì tó gun o, ṣùgbọ́n ogun tó bá bá pa bàbá àtìyá ẹni, odó la máa ń dà lórí ìjà.
Ẹ bàbá, ibi tá à ń lọ gan-an náà òun lẹ dé yẹn, nítorí Yorùbá bọ̀, wọ́n ní ìlú tí ò sófin òun ni ò sẹ́sẹ̀.
Ah,
Bẹ́ẹ̀ni.
Ṣé ó wà ṣeé ṣe láti gbógun?
Níbo lòfin wà? Ta lòfin? Ta lòfin? Wọ́n gbé AK-47 tiẹ̀ olólòfin.
Ó ga o.
Àwọn tó ti kú yìí ńkọ́? Àwọn tó ti fìbọn AK-47 tí bòròró ti pa àwọn yìí ńkọ́? Níbo lòfin wà? Àkútúkú òfin lọ́nà ọ̀run.
Ẹ bàbá.
Ta lọ sòfin? Àwọn wọn ló sòfin? Àwọn kan ló ń ṣe ló ń break ẹ̀kọ́. Ṣé kìí ṣe àwọn aṣòfin ló ń break ẹ ni? Kí lorúkọ máa yí jàre? Kejì dájú mà yìí. Oh my God, Galadima. Galadima ní reason táwọn fi gbé Buhari wá sí orí oyè ni wípé kó wá pa àwọn OPC run, because wọ́n believe wípé Bọ́lá Tinubu, Ọbásanjọ́, Yorùbá ni wọ́n, and àwọn ló fààyè gba OPC láti fẹ́ rule out Fúlàní nínú ètí ṣèkínní ní Nàìjíríà àti nílẹ̀ Yorùbá. Ìdí nìyẹn tó fi ṣèkínní, wọ́n ṣe, wọ́n pẹ́ bíríkótó, wọ́n pẹ́ bíríkótó. Àwọn Fúlàní yẹn, wọ́n ṣe meeting pọ̀, you understand, láti sọ pé okay, jẹ́ àkáǹtà wọn by destroying the OPC. Nígbà tó dẹ̀ máa wọ̀ ní Ọbásanjọ́, bàbá ọmọ àlè yẹn, wọ́n ṣe kí ni, wọ́n kó wọn ní, ó gbé ètí ṣe Gani Adams, ó gbé sẹ́wọ̀n. I mean, wọ́n dì pẹ̀lú ètí ṣe kí ni, Fáṣẹ̀hún ẹ̀gbọ́n wa yẹn, wọ́n dì pẹ̀lú ẹ̀ squarely, wọ́n incarcerate ẹ̀, wọ́n palẹ́ ni, wọ́n kò lè ṣe kankan mọ́. Gani Adams náà tó fẹ́ gbórí jáde, wọ́n nà sínú ẹ̀wọ̀n. Léṣe bàbá yẹn wá ṣe kí ni, ó ti dán ó rọrùn kò lọ́sìn amọ̀nà ọ̀run má lọ. Mi tiẹ̀ mọ̀ bó ṣe pòwó yẹn, wọ́n ti inú ti ń bí mi.
Ẹ má bínú, bàbá.
Oh Jesus Christ, ó mà dùn mí o.
Akúmọ̀mọ́jú dì.
Akúmọ̀mọ́jú ni lọ́básanjọ́.
Amòde ọ̀run má lọ.
Amọ̀nà ọ̀run má lọ, akutuku wọn lọ́nà ọ̀run. Wo kò tó sọ Yorùbá dà, wo tó sọ lẹ́wà dà ní ti ṣe ìrìnàjò náà. Àwọn ọmọ wa dé, wọ́n jápa, wọ́n sá lọ sínú òyìnbó, wọ́n lọ ṣẹrú lọ́hùn-ún.
Lẹ́nu ọjọ́ 2, alàgbà Tinubu ní ó ní kò sí nǹkan tó lè fà á tí ọmọ Nàìjíríà fi lè ṣe kíni, tó fi lè tòṣì. Iṣẹ́ tí Bọ́lá Tinubu ń ṣe lọ́wọ́lọ́wọ́, iṣẹ́ ọ̀la ló ń ṣe lẹ̀. You understand? Iṣẹ́ ọ̀la ló ń ṣe lẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé gbogbo àwọn policy wọn, mo máa ń sọ from time to time. Tó bá ti ń come up with that policy, mo máa jẹ́ kọ́ mọ̀ pé nǹkan tó kọ̀ọ̀kan lélẹ́yìí. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ sí, ebi ń pa ìlú, ebi wọ́n ń gbowó epo sókè lálálálálálá, kò sí ìrètí fún mẹ̀kúnnù. Let them come and go to the locality. Ọjọ́ Sunday kọ́ lálẹ́ fẹ́ lọ sí ìkórè kan. Nígbà tí mo gba sáìdì ọ̀hún yẹn lọ, mo lọ ṣìnà gbàbí kan. Àwọn mo rí àwọn bàbá kan àti màmá kan, wọ́n jókòó síbẹ̀, ebi ti lù wọ́n pa, ebi ti lù wọ́n pa. I have to do what? Little tí mo gbé sẹ́ inú mọ́tò, mo láti gbélẹ̀ fún wọn. Owó díẹ̀ tó wà lápò, mo kólẹ̀ fún wọn ní ti ṣe ìrìnàjò náà. Ẹgbà tí mo dé kórè yẹn, owó tó yẹ kí n ná ní kórè, mi ò tí ì lè rówó yẹn ná. Mo kàn sí àgbàdúrà fún wọn. Ó lè ṣe kí ni, mo pọ̀ olùṣọ́ àgùntàn pé I will send money to you. Mo kúrò níbẹ̀ torí ìkan nínú àwọn ìjọ tó wà lábẹ́ mi ni. You understand? And for how long la máa ṣe léyìí? Ẹ̀yin olóòtú, ẹ lọ lọ́jọ́ yẹn, tẹ̀lé wa lọ ńgbà tó kó oúnjẹ lọ fáwọn abirùn tọ̀hún yẹn àtàwọn the less privileged lókè lọ́wọ́ yẹn gbà yẹn. Àbí kò sọjú yín kòró?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ìyáàfin, ẹ máa wò pé oúnjẹ tá a kó lẹ̀ wọ̀nyí lọ́jọ́ yẹn sí o, ó pọ̀ o, àbí tabako.
Sá.
Bàbá, ní ọjọ́ ọ̀hún, bí àwọn èèyàn ṣe ń wá ní yàjóyàjó tó ń du oúnjẹ náà tó ń gbà á, mo wò pé ah, bó tilẹ̀ jẹ́ pé a lè rórúkọ àbí ìkejì báyìí sí ní Nàìjíríà, ṣé ìṣẹ́ ìbátan bàbá, ó kù sọ, ó kù, ó ìkù nìbọn ró. Ẹ jẹ́ ká wá béèrè bẹ́ẹ̀, bàbá, nítorí Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation. Ẹ jẹ́ ká wò pé bó Ọlọ́run bá tiẹ̀ fún wa láǹfààní láti gba orílẹ̀-èdè náà, bàbá, ṣé ẹ rò pé Yorùbá kójú òṣùwọ̀n láti dá dúró, láti gba Yorùbá Nation àti láti máa ṣe ìdarí ẹ̀ tí ò ní pa àwa ọmọ ilẹ̀ Nàìjíríà lára àti àwọn ọmọ Yorùbá Nation náà tẹ̀ ń kó lọ?
Mẹ̀kúnnù lára.
Czechoslovakia, Republic of Czech, wọ́n kúrò lára wọn. Slovakia, wọ́n kúrò lára wọn, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò sí tí a bá pín tolúkúlùkù lọ sí region ẹ̀ láti take care ẹ̀, ebi ọdún 3 ló máa pa wá.
Ibi ọdún 3.
Ebi ọdún 3 péré ló máa pa wá. Ilẹ̀ wa, bí ìbàjẹ́ ìtàwọn àjèjì ti wọnú ẹ̀ yìí, wọ́n ti sọ ilẹ̀ wa di ilẹ̀ ẹ̀jẹ̀. Wọ́n ti sọ ilẹ̀ wa di ilẹ̀ kíni? Ilẹ̀ ẹ̀ṣẹ̀. Ilẹ̀ tó jẹ́ pé ó ń sọ fún wàrà àti fún oyin, wọ́n sọ di ilẹ̀ tó ń sọ fún ẹ̀jẹ̀ àti fún kíni? Àti ebi. Lọ́wọ́lọ́wọ́ yìí ń sìn, nígbà tẹ́ bá lé gbogbo àwọn àgbẹ̀ kúrò lóko, ẹ pa yìí tẹ́lẹ̀ pa sínú oko, ẹ̀jẹ̀ ẹ̀ sàn nílẹ̀. Dr. Aborode dé láti Germany, ó wá dá oko ńlá sílẹ̀ ní ìlú ẹ̀ nílẹ̀ Yorùbá. Fúlàní pa wọn pa ní panáfọ́sù àti bẹ́ẹ̀ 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 lọ. Come back to your question, ọdún 3 péré ni. Ọlọ́run bless ilẹ̀ wa. Ní àsìkò ẹ̀rù, everywhere àgbẹ̀. Tẹ́ bá wo lẹ́bí yìí sí, ẹ wo gbúre, bí òjò ṣe rọ̀ díẹ̀, gbúre lẹ́ ń wò yẹn nílẹ̀ lẹ̀ ń bíbà yìí. Ó indicate pé Ọlọ́run bless ilẹ̀ wa.
Bẹ́ẹ̀ni.
Now, àgbàdo, oṣù 3 làgbàdo ń gbó. Ìyẹn ló pè ní ojú ọ̀lẹ làgbàdo ń gbó. Láàárọ̀ oṣù 3 àti gbàgbàdo anu. Mo rántí gbà mo wà ní secondary school, ìkòkò ìbẹ̀lẹ̀ ńlá yẹn tí Yorùbá ń pè é àbí kálẹ̀ ń pè é ni màmá mi máa ń ṣèdè mí kí tó dé láti school, torí wọn pé mo máa lọ ṣiṣẹ́ iṣẹ́ agbára. Àti kìnnì àti kún inú ìkòkò yẹn, mo lè jẹ 32 àgbàdo àti go. Kò ní jẹ́ àgbàdo tó gbójú, you understand? 32 màá jẹ́, màá yọ kẹrin, màá mú mi lé. Tí bá tó ti kọjá lọ, tí bá dé etí odò Jordan lọ́hùn yẹn, bàbá tó ń ṣe ògùrọ̀, màá tó bá pàdé mbẹ̀. "Bàbá, ṣe ti drop ògùrọ̀ fún mi?" Àá lòun ló ń gbé bọ̀ yìí. Màá tún gbà á, màá tún ṣì tẹnu.
Ikùn mi àrà bámbám, máa kó ìgbà mi àti àdá mi ó doko, mo fẹ́ lọ kọ ẹ̀yìn. You understand? So mi ìró ọmọ Yorùbá tó ṣọlẹ̀ bí ò bá ṣe ayé òde òní, wọ́n ti lé wa padà láti inú oko padà sílé. Ẹ wọ àsìkò tí Òbí ti kọrin yẹn, ṣé Òbí àbí Sunny Adé ló kọrin yẹn? Kò ságbẹ̀ mọ́ lóko, kò ságbẹ̀ mọ́ lóko, àrà òkò ti darí wálé. Kì í wá ṣe pé ó ń darí wálé nítọ̀nàfọ́ tàbí nínú ètí ṣe inú dídùn bí ìṣe kí ni ìbẹ̀rù Fúlàní, ìbẹ̀rù AK 47. Ó ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n fún Yorùbá nowadays. Adẹ̀ ń wò lọ bẹ́ẹ̀, wọ́n wọ̀ wá lẹ́nu mọ́ tán. Ẹ wo alàgbà Sunday, Chief Doctor Sunday Ìgbòho, àkàndá ènìyàn, ẹni tọ́lọ́run fi ṣẹ́ rán. Ó wá yà mí lẹ́nu wípé gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, wọn ò rí nǹkan ṣe sí títí tó fi dúnkòkò mọ́ alàgbà yẹn tó ń lè páríkó bẹ́ẹ̀ kẹ̀. Mo fẹ́ kẹ́ mọ̀, hey, àgbò tó tàlé mẹ́yìn ni agbára ló lọ mú wá.
agbára ló
Ẹni tọ́lọ́run ró lágbára tẹ́lẹ̀ fẹ́ tú, tọ́lọ́run ò bá ró lágbára, Buhari á pa á. Àtàwọn ẹ̀mẹ̀wá wọn ní APC, wọn á pa á. Yes, gbogbo wa ló ṣojú ẹ̀ kòró. July 1st, it was a hell. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ṣe kíni, ó ń ṣe àbòlé lórí. Tẹ́ bá wọnú pẹpẹ ń bẹ̀ yẹn, ẹ bá fọ́tò alàgbà Sunday àti Bíbélì tuntun ńlá.
Ẹ ìyẹn nínú ìjọ yín bí?
Tí a fi ṣiṣẹ́ tó wà ń báyìí.
Pé nǹkan kan ò gbọ́dọ̀ ṣe bàbá o.
Èyí kankan ò gbọ́dọ̀ ṣe é. You understand? Kò sì sí òkú tó lè ṣe é, torí pé kíni, ẹni tí Ọlọ́run ò pa, ọmọ aráyé kan kò lè pa. Èmi Prophet Akíngbùlù ń gbé sọ wípé ẹ lè pa Sunday, bẹ́ẹ̀ gbé lẹ́ẹ̀mejìlá, ẹ gbélé lẹ́ẹ̀mẹ́tàlá. Ẹ̀tọ́ Ọlọ́run rán ni o. Gbogbo ẹ̀yin ọmọ kan tó kù tẹ́ ti fa ẹ tẹ́ fojú sunkún, tẹ́ sápamọ́, this time ó fẹ́ ká yín mọ́ bí tẹ́ wà o. Ẹ dìde o, ẹ dìde o, ẹ ti sùn. Nígbà tí Ọlọ́run ṣí ìwé yẹn kàn mí, wọ́n tó mú mi wà infuriated lé ọ̀sán yìí, mo realize wípé gbogbo àwọn ọba wa dàbí, wọ́n dàbí kíni, wọ́n dàbí Pétérù tó bá Jésù jẹ tán, tó bá Jésù mú tán ní oúnjẹ alẹ́ Olúwa, tó wá di àkókò náà tó ní èmi kò mọ̀ rí. Ó lè mi àwọn ọba ti dalẹ̀ wa, wọ́n ti dalẹ̀ àwọn ọmọ Yorùbá, wọ́n ti dalẹ̀ àwọn ọmọ Yorùbá. Ọlọ́run dẹ̀ máa béèrè lọ́wọ́ wọn, either they like it or not. Ọlọ́run lọ́ba tí fọba jẹ. Ọ̀gá ògo lọ́ba tó fi wọ́n jẹ. Àtẹ̀yí tó ṣe kíni, tó gbọ́ ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí wọ̀bẹ̀ ẹ, wọ́n lè sòdodo náà, torí pé kíni, ohun tó gbà kò yé wọn. Bó bá jẹ́ ẹni tọ́lọ́run yàn tó fi sípò tó sì fọ̀rọ̀ sí lẹ́nu, wọ́n á sọ kò sóhun tó máa ṣe wọ́n. Ẹ wọ ọba tó wà ní Ẹtẹ́jú Oṣó, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pè wọ́n. The name might have escaped my mind. Gbogbo ẹ̀yin tó gbọ́ mi, tẹ́ bá mọ̀ wáyé, tẹ́ mọ̀ tí mo sọ. Very outspoken, very outspoken. Ó sì mọ̀ pé irú wọn ò jẹ́ dòdò, wọ́n ṣe lè sọ òdodo. Wọn ò jẹ́ dòdò, wọn ò jẹ́, wọn ò pa kúbẹ́kúbẹ́ lábẹ́ ètí ṣe abẹ́ ìjọba kọ́kọ́, ìjọba jẹgúdújẹrá, ìjọba olè, ìjọba tí òrò tí mẹ̀kúnnù mọ́ tí wọ́n tí ẹ pé bámúbámú ni mo yó. Ohun tí mò ń sọ fún yín, mi ní Tinubu ò ṣèjọba dáadáa o. Bó ṣe ṣe dáadáa náà lẹ́yìn wòye o, òun náà lẹ́rí yìí o. Mo rí vision pé ọjọ́ ọ̀la ó máa dára, ṣùgbọ́n Tinubu ti kúrò níbẹ̀.
Bàbá ò sí ń bẹ̀ mọ́.
Tinubu ò sí níbẹ̀. Nígbà tí ohun tó ṣe sílẹ̀ tó máa bẹ̀rẹ̀ sí manifest. Please quote me anywhere. Ohun tó Olúwa sọ fún mi nìyẹn. Nígbà táwọn nǹkan tí Tinubu ń ṣe ń sìn tó máa bẹ̀rẹ̀ sí manifest, Tinubu ò sí níbẹ̀.
Bàbá ò lè sí ń bẹ̀ mọ́.
Ká gbàdúrà fún kó wà láyé, ṣùgbọ́n kò sí níbẹ̀. Mo tọ́lọ́run sọ fún mi nìyẹn. Ègbé ni fún òjíṣẹ́ tá a sọ fún tó sọ bẹ́ẹ̀. Ìbùkún ni fún ètò àfihàn tá a wí fún tó sì sọ bẹ́ẹ̀. Bó ṣe rí nìyẹn, olóòtú.
Ẹ̀yin èèyàn wa, bàbá rèé o. Bàbá ti sọ, wọ́n ti fẹ̀hónú hàn lórí ọ̀rọ̀ àwọn darandaran darandaran, àwọn adínàdíní, àfipá gba nǹkan lọ́wọ́ ẹni tó ń lọ rúkèrúdò orílẹ̀-èdè Yorùbá. Ọ̀rọ̀ ti jáde. Ẹ wò ó, ẹ má jẹ́ ká tanra wa. Bàbá ní ká lọ ṣọ́ra wa lóṣooṣù ọwọ̀, ká dira wa mú, ká dìde fún ẹ̀tọ́ ilẹ̀ wa, nítorí bí ó bá Bí a bá gba Yorùbá Nation lónìí, tó bá di titi wa àti darí ẹ̀ ń ṣe, kì í ṣe ohun tó le o. Ètò ti wà nílẹ̀. Ó lè fẹ́ kọ́kọ́ ṣe bí pé ó le lálàkọ́kọ́, ṣùgbọ́n ìrọ̀rùn ni, ìyáàfin.
Ẹ ṣé, bàbá, fún gbogbo ìbéèrè tí a béèrè tí ẹ sì dá wa lóhùn. Tó bá jẹ́ gbà àkọ́kọ́ yín lẹ̀ ń bá ìkànnì pàdé, ẹ máa bá wa like, ẹ máa bá wa share, kí ẹ máa bá wa subscribe sórí ẹ̀. Bàbá, a ti ṣetán báyìí o. Kí ni ọ̀rọ̀ ìyànjú yín fún àwọn ọmọ Nàìjíríà?
Kò sọ̀rọ̀ ìyànjú kankan tí mo fẹ́ sọ ju tí mo ti sọ lọ́wọ́ yìí náà. Mo ti gbà yín yànjú. Mo sọ pé ẹ lọ ṣera yín lóṣù ọwọ́. Ẹ̀yin ọmọ Yorùbá, kì í ṣe ọmọ Yorùbá Nàìjíríà pàṣẹ, à ń ṣọmọ Yorùbá, à ń ṣọmọ Nàìjíríà, ọmọ Yorùbá ni wá.
Ọmọ Yorùbá.
Àṣà àti ìṣe wa tí ẹ̀ ń gbé wá sójú social media, ẹ lọ stop yẹn náà. Ẹ lọ stop ẹ̀ ní kíákíá. Gbogbo àṣà àti ìṣe wa kì í ṣe ìgbọ́mọlà o, kì í ṣe ìgbọ́mọlà. Àwọn ohun tá à ń ṣe tá a fi ń gba ọmọlà yẹn nìkan kọ́ mọ̀ sọ o. Bóyá etí ń dùn yàn, ohun tó máa rọ sí tó máa tí etí máa rọ̀ ẹ́, ojú ròyàn, ohun tó máa lò tí àrùn ojú máa lọ, ọkàn, gbogbo ẹ̀, ìyẹn kọ́ mọ̀ ń sọ o. Ẹ lè sọ pé ṣùgbọ́n àwọn ohun tó ṣe nípa etí ni Àṣírí ilẹ̀ Yorùbá tí ẹ̀ ń tú lórí ojú social media, Ọlọ́run máa mú yín tẹ́ ò bá tètè ṣé kí ni yàgò fún.
bí àwọn àṣírí.
Ọlọ́run máa mú yín o, torí pé kí ni, Ọlọ́run ti ṣíwèé kan yín o. Àwọn alálẹ̀ Yorùbá ti ṣíwèé kan yín o. Nínú ìtura àjò náà, ẹ stop ẹ, henceforth ẹ stop ẹ pátápátá. Ẹ fi ewé ṣe ìwòsàn is normal. Ẹ fi egbò ṣe ìwòsàn is normal. Ṣùgbọ́n ohun tẹ́ máa ṣe tẹ́ máa fi guide wa tí ìbọn ò ní bà wá, tí ìbọn tó bá bá yẹn pa àbá tó máa jábọ́lẹ̀ tẹ́ ẹ kó wá sójú social media, Ọlọ́run ò ní pẹ́ mú yín o. Ẹ lọ ṣọ́ra yín pátápátá. Ẹ padà sílé o. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ẹ padà sílé, kẹ́ ẹ lọ ṣe kíni, kẹ́ ẹ lọ ṣe ètò bẹ́ẹ̀ ṣe máa gbà yín kalẹ̀ lọ́wọ́ àwọn àtọ̀húnrìn wáyé, àwọn bòròró tó ti fẹ́ pa wá tán yìí. Ojoojúmọ́ náà ọmọ Nàìjíríà ń lọ o, ojoojúmọ́ náà pa wọ́n nílẹ̀ Nàìjíríà o. Ó dẹ̀ ti wọlé Yorùbá, wọ́n ti ń pa wá náà o. Wọ́n ń reduce nọ́mbà sí wa ní o. Ní ti ṣe àjò náà, Olúwa ò ní fi ẹ̀mí yín, ẹ̀mí wa kò ní fi léyìí tí ṣe àwọn bòròró ayé lọ́wọ́ o. Àdúrà mi nìyẹn o.
Ẹ ṣé bàbá. Ẹ lágbára lọ́wọ́ Ọlọ́run, a ó máa bá yín. Ẹ kókó báyìí lára ọ̀tá ń le. Ẹ bàbá, ẹ pẹ́ fún wa. Ẹ kó àwọn ìdáhùn tó la fún fakọyọ. Ẹ̀yin èèyàn wa nílé lóko, ẹ tó bá dìgbà kan náà, a ó tún máa padà wá bá yín. Títí dìgbà náà, ilé ò ní lé yín o, ọ̀nà ò ní nà wá. Ó dàbọ̀.
Ẹ ṣé.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.